Nígbà tí a wà ní kékeré, a máa ń gbọ́ nígbà yẹn wípé Nigeria is giant of Africa. Gbogbo àwọn Africa tó kù, wọ́n gbà fún Nàìjíríà pé giant of Africa ni. Kí èèyàn kó tó lè gbà fún èèyàn wípé, "À, ẹni yìí jù mí lọ," ó máa ní nǹkan kan tó rí special. Yálà ẹni yẹn lówó, ó lókìkí, ó lówó jùlọ ní gbogbo ọ̀nà, ó ju ẹni yẹn lọ, ẹni yẹn á wá gbà fún pé, "À, mo gbà fún lágbájá." Òun náà ló dífá fún Nàìjíríà. Àwọn Áfríkà tó kù, wọ́n rí wípé Nàìjíríà ó ní nǹkan mèremère, ó ní ọrọ̀ ajé lórí ilẹ̀ tí àwọn ò ní. Òun ni àwọn Áfríkà tó kù ni wọ́n ṣe gbà fún Nàìjíríà wípé giant of Africa ni. Tá a bá wá ní ká wò ó, àwọn Áfríkà tó gbà fún Nàìjíríà yìí wípé giant of Africa ni wọ́n, wípé wọ́n ní àwọn tó ní ọpọlọ, àwọn lọ́pọlọ gidi ó wà nínú Nàìjíríà. Àwọn Áfríkà tó wá kù, wọ́n wá gbà fún wípé giant of Africa ni, àbí? Tèmi àti ìwọ, tá a bá wá ní ká wò ó, kí wá ní nǹkan tó wà nínú Nàìjíríà tí àwọn Áfríkà tó kù ṣe gbà fún pé ọ̀gá àwọn ni? Míì pé wọ́n ní nǹkan mèremère ni, àbí? Tí àwọn ò ní lórí ilẹ̀ tiwọn, òun ni wọ́n ṣe gbà fún ọ̀gá wọn. Ẹ jẹ́ ká wá wá sínú Nàìjíríà yẹn. Nínú Nàìjíríà, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Nàìjíríà, Yíbò, Fúlàní àti Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí orí ilẹ̀ àwọn Fúlàní. Kí làwọn Fúlàní ní lọ́dọ̀ wọn? Ẹ jẹ́ ká tún lọ sí ilẹ̀ àwọn Yíbò. Kí ni àwọn Yíbò ní lọ́dọ̀ wọn? Táwọn Yíbò bá ní nǹkan lọ́dọ̀ wọn ni, wọn ò ní máa wá sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà, ó dàbí UK fún àwọn ọmọ Yíbò ni. Nylon bag báyìí náà máa gbé wá sílẹ̀ Yorùbá. Before you know it, wọ́n ti ní ṣọ́ọ̀bù, wọ́n ti nílé, wọ́n ti ṣoríire nílẹ̀ Yorùbá, nítorí wípé ilẹ̀ Yorùbá kún fún ọrọ̀ ajé tó pọ̀. Kò sí orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ ilẹ̀ Yorùbá, gbogbo orígun tó wọ ilẹ̀ Yorùbá pátápátá tí ẹ̀ ní bá àwọn ọmọ Yíbò níbẹ̀. Tí ilẹ̀ Yorùbá bá jẹ́ desert, tí ò bá sí ọrọ̀ ajé kankan, tí wọ́n rí ìgbésí ayé gidi kankan lò, wọn ò ní máa wá sí ọ̀dọ̀ tiwa láti máa fi ọ̀dọ̀ tiwọn sílẹ̀ wá sí ọ̀dọ̀ tiwa. Ṣé èmi àti ẹ àti wá rí nǹkan tí wọ́n fi ń pe Nàìjíríà ní giant of Africa? Àwa Yorùbá ni. Ká tiẹ̀ tó wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá sọ̀rọ̀ àwọn ọlọ́pọlọ, láwọn tó ní ọpọlọ. Ilẹ̀ Yorùbá ló wà láwọn tó lọ́pọlọ, láwọn ọ̀mọ̀wé. Tá a bá ń sọ fún yín wípé Nàìjíríà ló ń bo ògo Yorùbá mọ́lẹ̀, ẹ understand wípé ológo ni Yorùbá. Elédùmarè ti dá wa, ó dá wa pé ológo ni wá. Nàìjíríà míì pé wọ́n kó wa pọ̀, wọ́n mú irú àti ògìrì, wọ́n kó wọn pọ̀, àríran ríra wa. Ohun tí Elédùmarè wá dá fún wa, àwọn àjòjì ló wá ń jẹ́, kò tó àwọn ọmọ ìlú lẹ́nu. Ẹ rí àwọn tó ń pariwo Yorùbá Nation, tí wọ́n ń sọ wípé ilé ti tó lọ, wọ́n ti rí tán ni. Láwọn tí wọ́n gbé self determination dání, wọ́n ti rí tán wípé kò sí bí ìran Yorùbá ṣe máa wà nínú Nàìjíríà. Ẹrú nìyàn, ẹrú ni ìran Yorùbá máa máa ṣe for life. Òun lẹ ṣe rí wọn, tí wọ́n ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn tí ò mọ̀kànmọ̀kàn, wọ́n fi ẹnu ba Yorùbá Nation jẹ́. Láwọn ọmọ Yorùbá náà ni wọ́n ń support àwọn olóṣèlú. Òṣèlú tá a ti ń ṣe láti bíi 62 years ago, kí la bá bọ̀ ń bẹ́ẹ̀? Ìyà la bá bọ̀ ń bẹ́ẹ̀. Yorùbá ló wà nínú oko ẹrú. Òṣèlú tí a ń ṣe, ó ń fẹ́fọ́ àwọn òṣèlú àtàwọn àlejò tó wà lórí ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn Fúlàní àti àwọn Yíbò. Wọ́n ń fi owó ilẹ̀ Yorùbá lọ máa fi tún ọ̀dọ̀ tí wọ́n ṣe. Ẹ̀yin lọ sí north side, àbẹ̀rò pé irú ayé tẹ̀yìn jẹ ní ilẹ̀ Yorùbá làwọn ń jẹ ní north side ni?
Capital no. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan gangan, ìyà wa ń jẹ yín. Nígbà tí àwọn Africa, all Africa, tí wọ́n gbà fún Nàìjíríà wípé giant of Africa ni, nítorí nǹkan mèremère tán ní, èmi àti ẹ ti wá fojú rí sìn wípé ilẹ̀ Yorùbá ní nǹkan mèremère wà. Àwọn Fúlàní náà, kí náà ní lọ́dọ̀ tiwọn? Desert lọ́dọ̀ tiwọn, wọn ní nǹkan kan. Jẹ́ ká jọ wá fi ọpọlọ gbé. Tó bá wá jẹ́ wípé ìran Yorùbá wá dá dúró, tí a dá wà, tá a ní country tiwa, ṣẹ́yìn ò mọ̀ pé àwa ni ògo adúláwọ̀? Kò ní jẹ́ Nàìjíríà, Yorùbá ló máa jẹ́ ògo adúláwọ̀. Ògo yẹn ni wọ́n bá ń fi ọwọ́ bò, ní wọn ò fẹ́ kó bú jáde. Adẹ̀ ń sọ, wọn ò gbọ́, wọ́n support àwọn olóṣèlú. Bàbá Tinubu ti débẹ̀ báyìí, bàbá Tinubu ti débẹ̀. Ọlọ́run á bá wa fún bàbá lẹ́mìí gígùn láti ṣèjọba tó fẹ́ ṣe. Tí àwọn Fúlàní bá tán bá fún bàbá yẹn láyè kó lo ọdún 8 ẹ̀, bàbá Tinubu náà máa kú òun bẹ́ẹ̀, àbí? Ọdún 8 péré nígbà ọdún 8 máa pé, àbí? Bàbá Tinubu náà máa kú òun bẹ́ẹ̀, àbí? Àwọn Fúlàní àtúgbà. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Nǹkan tá a fẹ́ jẹ báyìí là ń rò. A rò wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Àwọn tó ń pariwo Yorùbá Nation ti rí tán wípé kò sí ọ̀rọ̀ òṣèlú kankan tí Yorùbá lè ṣe ní Nàìjíríà, kò lè fẹ́fọ̀ wọn, àyàfi tí Yorùbá bá dá dúró. Tí Yorùbá bá wá dá dúró yẹn, nǹkan tí Elédùmarè ti dá sí ilẹ̀ Yorùbá, tó dá fún àwọn ìran Yorùbá láti máa fi bọ́ ìran wọn, á lè tó wọn lẹ́nu, wọ́n á tún lè máa fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú, ògo wọn á lè bú jáde. Òun lẹ ṣe rí àwọn tó ń pariwo Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìdí. Mo fẹ́ fi fídíò kan wọ̀n wá. Ọmọ yìí, ọmọ Yorùbá ni. Ó mú iná jáde nínú òkúta. Kí ni mo sọ? Ó mú iná jáde nínú òkúta. Ẹ̀yin mọ oyè irú ògo ọmọ yìí, irú ògo ọmọ tí mo fẹ́ fi wọ̀n yìí? Irú wọn millions wà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ògo wọn ò bú jáde. Àwọn Nigerian government ò lè jẹ́ kógo yẹn bú jáde, nítorí pé wọn ò fẹ́ kí ògo Yorùbá bú jáde. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún yín níná. Wọ́n mọ̀ pé tán bá fún yín níná, ẹ máa wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa lọ sórí Google, ẹ máa máa gbá research, ẹ máa máa lọ́pọlọ. Wọn ò fún yín lọ́nà gidi, wọn ò fún yín lẹ́kọ̀ọ́ tó yè, tó yege, tó yè kooro, àbí tó yè geere náà dẹ̀ ń pè é. Wọn ò fẹ́ kẹ́ ẹ lajú. Irú ọmọ tí mo fẹ́ fi wọ̀n wá yìí sìn, ẹ mọrú àwọn ọmọ yìí tí wọ́n ní ọpọlọ láti fi ṣe many things, ṣùgbọ́n tí Nàìjíríà ti ba ògo ayé wọn jẹ́. Ṣèbọ́mọ kan lẹ́nujọ́ mẹ́ta yìí náà ló build mọ́tò. Many many things làwọn ọmọ Yorùbá ń ṣe tí wọ́n ní ọpọlọ láti ṣe, ṣùgbọ́n nígbà tí ìyà bá ti jẹ̀yàn, tí ìyà bá ti jẹ̀yàn gan jù, àwọn gift tí Elédùmarè tó fún ẹ látòdì ọ̀run, ó máa parẹ́ mẹ́ ẹ nínú ni. Ẹ mọye ọmọ tí gift tí Elédùmarè fún látòdì ọ̀run tó ti parẹ́ mọ́ nínú, nítorí wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú wọn ò fún wọn ní ìgbésí ayé gidi. Tó bá jẹ́ wípé Yorùbá dá dúró ni, ẹ́ tá a wà as a nation, tí Yorùbá dá dúró, ẹ mọ iye irú ògo àwọn ọmọ yìí, irú ọmọ tí mo fi hàn wá yìí, irú ọmọ tí mo fẹ́ fi fídíò ẹ̀ wọ̀n wá yìí, ẹ mọ iye irú ògo ọmọ yìí tó máa wà nílẹ̀ Yorùbá ni, tí wọ́n ní different different ọpọlọ láti fi ṣe many things. Ìwọ wá fọpọlọ gbé iṣẹ́ rí pé òkè lókè ní ìran Yorùbá máa wà ní. Ẹ jẹ́ á jáwọ́ lápò tí ó yọ, ká lọ gbómi lákaná. Ẹ jẹ́ á jà fún ohun tó jẹ́ nǹkan tiwa. Yorùbá Nation nìkan ló lè ṣe é. Bàbá Tinubu ti wà ń bẹ̀ báyìí pátápátá. Bàbá Tinubu á lọ ọdún 8. Tí bàbá Tinubu bá kú òun bẹ́ẹ̀, àwọn Fúlàní á tún gbà á. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ president ṣẹ̀ṣẹ̀ ń jẹ ní ilẹ̀ Nàìjíríà ni? Látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ni president ti ń jẹ ní Nàìjíríà. Gbogbo àwọn tó ti ń jẹ president ní Nàìjíríà, ṣó fẹ́ fún ẹ̀yin ọmọ Yorùbá ni àbí fẹ́ àwọn Nigerians ni? Àpò ara wọn ni wọ́n ń kó sí. Bàbá Tinubu náà lo ọdún 8 ńbẹ̀. Tó bá ti kú òǹbẹ̀, á kú òǹbẹ̀. Tó bá ti lò tán, á kú òǹbẹ̀. Àwọn Fúlàní náà tún gbà. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú. Ṣé ó dáa kí Elédùmarè dá ìran Yorùbá, kó dá nǹkan mèremère sórí ilẹ̀ Yorùbá, kó dẹ̀ má tó ìran Yorùbá lẹ́nu?
Kí àjòjì máa jẹ́. Láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ní àjòjì ti ń jẹ, ló ti ń jẹ ọrọ̀ ilẹ̀ Yorùbá tí gbogbo àwọn ọmọ Yorùbá ń sánná ní kiri. Ṣó dáa bẹ́ẹ̀ ni? Kélédùmarè dá wa sórí gold, orí precious stone, orí ilẹ̀ ọlọ́ràá. Kí ni mo fẹ́ kà ní? Mélòó ni mo fẹ́ kà nínú eyín Adépèlé tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan yìí kò tó wa lẹ́nu? Ìyá mi tó fi kú, most of àwọn ìyá wọn lo gold sọ́rùn tó fi kú. Wọn lo gold sọ́rùn tán fi kú. Orí ilẹ̀ yín náà ti ń wa gold yẹn. Ọmọ ẹlẹ́ran wá ń jẹgun, ọmọ aláṣọ wá ń wọ àkísà. Àwa ń sọ fún yín wípé ilé ti tó lọ. Ẹ jẹ́ ronú. Àwọn Yorùbá Nation ń ṣe ọ̀tá yín. Olóyè Sunday Igboho Òòṣà owó babadami ò kì í ṣe ọ̀tá yín. Bàbá wa Professor Banji Akíntóyè ò kì í ṣe ọ̀tá yín. Ọ̀rẹ́ yín ni wọ́n. Wọ́n fẹ́ yọ wá kúrò nínú oko ẹrú ni, so that ohun tí Elédùmarè tó dá fún ìran Yorùbá á lè tó ìran Yorùbá lẹ́nu. Ìran Yorùbá ò ní máa ṣẹrú lórí ilẹ̀ baba ńlá ẹ̀ mọ́. Ìran Yorùbá lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ wo fídíò ọmọ tí mo fẹ́ fi wọ̀nyí. Ẹ wo nǹkan tí ọmọ yìí dá lára. Ó mú iná jáde nínú òkúta. Ó yá, ẹ wò ó. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Tó bá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin máa wò wá leléyìí, ẹ follow wa o. Lágbára ṣẹ̀dá ájúṣe fún wa o. Àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣìlẹ̀tẹ̀. One love, Yorùbá Nation, no going back.
Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn wa. Láti Èrìjìn Èkìtì, ibẹ̀ náà la wà yìí. A discover ọmọ kan tó ń fi òkúta tan iná electric, sọ pé ó sì gbé gbogbo inú ilé. So ibẹ̀ náà la wà yìí. So ẹ máa bá wa ká lọ. Arákùnrin, kí lorúkọ rẹ?
Ayọ̀ ni.
Ayọ̀.
Bẹ́ẹ̀.
Kí ni àwọn èèyàn máa ń pè ẹ́?
Ah, Tọ́lá ní Danger.
Tọ́lá ní Danger.
Bẹ́ẹ̀.
Kí ni ìdí táwọn èèyàn fi máa ń pè ẹ́ Tọ́lá ní Danger?
Wípé mo máa ń ṣiṣẹ́ náà ni.
Iṣẹ́ iná.
Bẹ́ẹ̀.
So eléyìí tá a rí sí yìí, òkúta ni àbí?
Òkúta ni.
Ibẹ̀rẹ̀ dẹ̀ ti múná jáde.
Bẹ́ẹ̀.
So a fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàlàyé bí ẹ ṣe fi òkúta mú iná jáde.
Ẹ kẹ́ bá ti gbé akọ òkúta yẹn.
Olójú òkúta téèyàn lè gbé.
Bẹ́ẹ̀, kẹ́ bá ti gbé akọ, ẹ ti rí báyìí pé òkúta méjì ní báyìí. Eléyìí ni akọ, eléyìí ni abo. Ẹ mọ̀ wípé òkúta akọ ẹ̀ báyìí ni red. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, òun ni red.
Ok, akọ yẹn stand fún positive àti negative.
Bẹ́ẹ̀.
Abo yẹn ni negative àbí?
Bẹ́ẹ̀.
Ok.
Abo yẹn, eléyìí ni dára padà torí kí àrá bá fẹ́ fín. So eléyìí ni dára padà. So
So bó lẹ ṣe wá ṣe tí tó fi mú, ṣé ẹ gbé wáyà sí orí òkúta ni àbí ẹ bó ló ṣe tó pé òkúta yẹn lẹ fi mọ̀ pé?
A fi amọ̀ ṣàwọnú dáadáa, àwa kì wáyà bọ̀ Bọ̀ inú òkúta gangan, àwa ṣàmọ́ àwọn ṣá láṣẹ wá gbé lọ ara ẹ́ńjìnì inú ilé ló wá ń ṣiṣẹ́.
inú òkúta gangan.
Tí omi bá ti tán lára ẹ̀rẹ́ ẹ̀ náà èèlò ẹ̀ tún domi sí.
Ok, omi ni ẹ fi ń step down rẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, tí ó bá ti di pé ó fẹ́ máa gbóná jù àbó ti ṣiṣẹ́ agbára jù, ẹ wá domi lé lórí.
Bẹ́ẹ̀. Màá wá domi lé lórí, màá domi sí.
Ok, ó yá, ẹ bò padà. So ṣé ẹ ti rí ẹ̀yin èèyàn wa báyẹn, ibi tó bo òkúta yẹn sí nìyí. Ẹ wo talent Nàìjíríà la wà o. Talent nílùú Èkìtì lérìjìyàn, Èrìjìyàn Èkìtì ní local government wo gan ní bíbí, Èkìtì West local government. Ibẹ̀ náà la wà. Òkúta, ibi tó bò òkúta yẹn sí nìyẹn. Ẹ̀rí kó ti ń da padà, ó ti ń fi yẹ̀pẹ̀ bò lórí padà. So a máa wọnú ilé, a máa lọ wóoru àrà tó fi iná ẹ̀ dá nínú ilé. Ẹ wo iná ẹ̀ gbà nìyẹn. So ẹ ti rí wáyà red àti wáyà black tó stand fún negative àti positive. Ẹ jẹ́ ká wọnú. So a ti wà nínú ilé ọ̀dọ́ ọmọ yẹn báyìí, Tọ́lá ní Danger. A fẹ́ wo àrà tó fi iná dá, iná òkúta. So ẹ̀yin ẹ̀yẹ wa, ibi tó kó gbogbo àwọn irinṣẹ́ rẹ̀ sí. Ó yá, Tọ́lá ní, tan iná yẹn kárí.
Ṣé ẹ ti rí? Òkúta ló tan iná yẹn o. Òkúta ló fi tan iná yẹn, dẹ̀ gbé gbogbo nílé. Iná tó fi tàn ní pásẹ̀jì nìyí, ẹ̀ ti pásẹ̀jì nìyí. Iná tó fi tàn ní sitirumu wọn lélẹ̀. Ṣe ti rí? Gbogbo lé ló gbé. Ó ń gbé fan, ó ń gbé ayọ̀, ó ń gbé tẹlifíṣàn, kò sí nǹkan tí kò gbé. Tọ́lání, ọyá, play nǹkan tó play lẹ́ẹ̀kan fún wa káwọn èèyàn náà gbọ́. Ẹ máa gbọ́ o.
Download
At NigerRemix.com.
So Tọ́lání.
Yes sir.
Tọ́lání Danger.
Yes sir.
Nǹkan tó ń ṣe yìí, bó ló ṣe discover rẹ̀? Bó ló ṣe mọ̀ wípé òkúta máa ń tan iná? Ta ló kọ́ ẹ? Ṣé school ló ti kọ́ ni?
Mi ò lọ school, mi ò lọ school gangan, torí ilé ayé iṣẹ́ náà mo wá ṣe nílé ayé náà.
Iṣẹ́ iná?
Bẹ́ẹ̀.
Bí ti báwo?
Àwa máa ń ṣe ìwádìí lérò nǹkan yìí pé kí ni mí nínú kíní, kí ni gbéná jáde ní àtàrà ẹ̀. Àwa máa ń ṣe ìwádìí sí òun ló jẹ́ mi ṣe ìwádìí ẹ̀ wípé nígbà tó jẹ́ pé òkúta tàdá kí wọ́n ti yẹ̀ kan ayẹ pé wọ́n yẹ̀ ṣáná yẹ.
Ok.
Wípé
Tí wàá fòkúta kan àdá, ó máa ṣáná.
bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, kẹ́ bá ṣá àdá mọ́kúta, ó máa ṣáná.
ó máa ṣáná. So ibẹ̀ ni wọ́n ti wá wò pé nǹkan tó bá fi lè mú òkúta yìí máa ṣáná, ó yẹ kó lè múná wọlé.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
School wo ló tún wá kọ́?
Ah, mi ò kọ́, mi ò lọ school, mi ò lọ.
O ò lọ school?
Bẹ́ẹ̀, mi ò lọ school.
Kíláàsì wo ló kà tó fi kúrò school?
SS1.
SS1?
Bẹ́ẹ̀.
So àti SS1 ló ti lọ school mọ́?
Bẹ́ẹ̀.
So o kọ́ṣẹ́ electrician rí ni àbí báwo?
Ah, mi ò kọrí náà, Ọlọ́run kàn fún mi ní ọpọlọ ẹ̀ náà ni.